Ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ò kábíyèsí o ọba ẹ ó.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ó kábíyèsí ó ọba.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ò kábíyèsí o ọba ẹ ó.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ó kábíyèsí ó ọba.
Alágbára ńlá ni bàbá mi. Bàbá mi àtúnfara ti bí òkè. Ọlọ́run tó ń gbani, Ọlọ́run tó ń yọni, Ọlọ́run tó ń lani.
Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run àti òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ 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 fọhùn àti òru òru fi hàn wọ́n. Ó ní kò síbi kan tàbí èdè kan níbi tí a kò gbọ́rọ̀ wọn. Ìró wọn ra gbogbo ayé já àti ọ̀rọ̀ wọn títí dòpin ayé. A gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ tó tún fún wa láti tún pàdé ara wa ní wákàtí àti àkókò yìí. Mo ṣe bí ìjẹ́jọ́ la dágbére fún wa lórí ètò yìí. Ṣùgbọ́n ó tún wọ Ọlọ́run alààyè láti tún kà wá yẹ àti láti tún fún wa lóore ọ̀fẹ́ àti ríra wa ní àlàáfíà lórí ètò wa, ètò yín tí a pè ní Àkókò Ìyìn. Lórí ètò yìí, a ó tún gbádùn ara wa lónìí gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run alààyè ti tọ́ sí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé ètò yìí ó pín sí abala méjì, tí abala kìíní jẹ́ ìyìn nínú orin pọ́nbélé sí Ọlọ́run alààyè, tí abala kejì sì jẹ́ ọ̀rọ̀ ìṣítí. Ṣùgbọ́n kí a tó kọjá lọ sínú abala kìíní, a rí i pé tí a bá wo Ọlọ́run alààyè lórí ayé wa, a rí i pé gbogbo ọ̀nà lọ̀rọ̀ wa fi já sọ́pẹ́. Ọlọ́run mà ṣeun fún dídásí tó dá wa sí, torí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nìyí máa ń já sí ẹ̀rí fún ayé wa. Nígbà mìíràn wà tó jẹ́ pé tí a tiẹ̀ tí ronú pé bá a ṣe rí ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí a bá mọ Ọlọ́run yìn, tí a bá mọ bá ṣe ń dúpẹ́, a rí pé ìyanu Ọlọ́run máa ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ oore tó jẹ́ pé a tiẹ̀ ní èrò fún tẹ́lẹ̀ tọ́lọ́run á gbé ìyanu dé, torí pé a mọ oúnjẹ rẹ̀ ń fún tí ń ṣe ìyìn. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé ètò yìí pín sí abala méjì tí mo ti sọ fún yín lákọ̀ọ́kọ́ pé ó pín sí abala kìíní jẹ́ ọ̀rọ̀ ìyìn pọ́nbélé, sí abala kejì sì jẹ́ ọ̀rọ̀ ìṣítí. A ó kọjá sí abala kìíní tí ń ṣe ìyìn pọ́nbélé nínú orin, ṣùgbọ́n kí a tó lọ, orúkọ mi ò yí padà, David Adúlẹ́wà, à ń padà bọ̀.
Mo tún dé bí mo ṣe ń dé, èmi Àṣàmú ọmọ tí ń wí kísà nínú ọ̀rọ̀ ló tún wọlé dé wẹ́rẹ́. Ojoojúmọ́ tí n bá ti jí lówùrọ̀ kùtùkùtù má bẹ́lẹ̀ ẹ̀dá mi sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ wípé n ò ní bá wọn kú lọ́jọ́ àìpé, n ò sì ní ràrìn fẹsẹ̀ sí láéláé, torí ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi ò tí mo fẹ́ fi gbórúkọ Olúwa ọba ga. Olórúkọ ẹgbàágbèje lọ́ba mi Èdùmàrè ń jẹ́, orúkọ rẹ̀ ò lóǹkà.
Ọba o ọba.
Gbìnrín gbìnrín ọba mi, gbìnrín gbìnrín àjùmọ̀ fọ́ni lóyè ọba àràbà ríbitì, ọba ọ̀làrinrin, ògbénu wúdí aṣọlá, ògbénu adélébọ̀ ṣẹwà ìrètí ọlá alágbàlá ìyanu wàlẹ́wà ọba mi òtítọ́, ọba tí ń káwọ́ lágbéra, olójú ná alágbádá ná, ọba tó tó gbani agbanilágbàtàn, aláṣẹ ilẹ̀, ọ̀rọ̀ mọ níṣẹ́ fàyà tí ọba bániṣẹ́ má padà lẹ́yìn ẹni, ọba jífọjọ́ gbogbo dára bí egbin, òjò wìnìwìnì balẹ̀ gbogbo ilẹ̀ á sì tutù bí èjì òwúrọ̀. Olúwa Olúwa wa, orúkọ rẹ ti ní ìtò ní gbogbo àgbálá ayé. Ọlọ́wọ́ kábíkábí ọba mi gbangba yípo padà bá gbangba lára. Ìwà àdí àìmọ̀ àtórí aláìsùn ọ̀ṣẹ́ ọba tó gbé kú wánu lódìdí. Ọba àkọ́dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, elétí gbóǹgbàròyé, ọlọ́wọ́ ńlá, olójú ńlá, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, olórí ewu bẹ̀rẹ̀bẹ̀, ọba jàmájẹ̀bi, ọba tó wọlé ikú, alágbára lórí ohun gbogbo, ajàmáfìtìbọn ṣe, olórí ogun, ọba tí ń paná ogun wáyé, ó tún lè tanná ogun tó bá nira, Aláàfin ọ̀run tó bá gbèsè rẹ̀ dé, ó lè fọmọ ẹrú lásán jọba lórí alágbára, aláṣẹ ọ̀run, ọba títí láéláé kànrin kéṣe, ọba mi fìrìgbọ̀n gbógun èṣù mọ́lẹ̀.
Olúwa, ọpẹ́ là mú wá o. Àwọ̀ tún o, àwọ̀ sì wá ríṣẹ́ ìyanu rẹ̀. Níwájú àti lẹ́yìn a rí ògo rẹ̀. Ọlọ́run Glorious Assembly.
Padà, mo lérò pé a ti yin Ọlọ́run alààyè níbi agbára wa ṣe tó, ṣùgbọ́n ó yẹ kí a tún máa yìn jù bẹ́ẹ̀ lọ torí pé oore Ọlọ́run ò ní òǹkà lórí ayé wa. Tí a bá wò ó, kò tiẹ̀ sí bí a ṣe ronú sí tí a ní rí pé ọ̀rọ̀ wa já sọpẹ́, pé gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà, gbogbo ìgbà, gbogbo àkókò ló yẹ ká máa fi yin Ọlọ́run alààyè. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé tí a bá ní ohunkóhun tí a fẹ́ ṣe, bóyá a fẹ́ ṣe ìpolówó tàbí a fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò yìí, àyè wà torí nọ́mbà kan, àwọn nọ́mbà tó kọjá nísàlẹ̀ amóhùnmáwòrán wa, a lè pè wọ́n tàbí ká kọjá sí ẹ̀ka ìpolówó wa. Wọ́n wà níbẹ̀ tí wọ́n yẹ pé wọ́n ò dá yín lóhùn fún àti bá wa dòwò pọ̀ lórí ètò yìí tàbí fún ìpolówó ohunkóhun. A tún tẹ̀síwájú láti yan Ọlọ́run alààyè nínú ìfẹ́ rẹ̀ torí pé ọ̀rọ̀ wa ọpẹ́ ló já sí. Tá a bá wọ Ọlọ́run alààyè lórí ayé wa, àti jẹ àti mu àti náà àti lò, oore ààbò, oore ìpamọ́, àlàáfíà, àtìlẹ́yìn, ojú rere, àánú àti oore ọ̀fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà wà tó jẹ́ pé a ti rò pé ó ti tán, ṣùgbọ́n àní mọ̀ bí Ọlọ́run alààyè ṣe gbé ìyanu rẹ̀ dìde. Ìdí nìyí tó fi yẹ kí a máa yin Ọlọ́run ní gbogbo ọ̀nà tí a bá ti ní oore ọ̀fẹ́ láti yìn ín. A tún yin Ọlọ́run alààyè sí nínú orin torí pé ọ̀rọ̀ wa já sọpẹ́. À ń padà bọ̀.
Mo forí balẹ̀, mo yíká ọ̀tún. Mo forí balẹ̀, mo dẹ̀ yíká òsì o. Àní mo mọ́pẹ́ wá o, fóun tó ṣe. Ọlọ́run ìmọ́lẹ̀ o, kábíyèsí o, ìbà o. Àráyé àtàrà ọ̀run, kábíyèsí lẹ́fọ̀ọ́ bá kẹ́rù. Ẹ mú wá fún orí yín. Kábíyèsí lẹ́fọ̀ọ́ bá kẹ́rù. Àjùmọ̀pọ̀ orin náà. Kábíyèsí lẹ́fọ̀ọ́ bá kẹ́rù.
Ẹ káàbọ̀ padà. Mo lérò pé a ti yin Ọlọ́run, ṣùgbọ́n oúnjẹ Ọlọ́run kò ń pọ̀ jù nínú ìyìn. Kò sí iye ìyìn àti ìyìn Ọlọ́run kò ní gbèdéke. A gbọ́dọ̀ máa yìn ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà tí a bá ti ní oore ọ̀fẹ́ la gbọ́dọ̀ máa fi yìn fún Ọlọ́run alààyè torí pé oúnjẹ tó ń fẹ́ tó lè gbà lọ́wọ́ wa ní bá gúngún yẹn Ọlọ́run ò ní jẹ́. Bá a roka kò sóhun tí a lè fún tó lè gbà lọ́wọ́ wa tó ju ìyìn lọ torí pé oúnjẹ ní tí Ọlọ́run fẹ́ lọ́wọ́ wa ní ọpẹ́. A lọ a kọjá sí abala kejì tí ń ṣe ọ̀rọ̀ ìṣítí láti gbọ́ ohun tí ìránṣẹ́ Ọlọ́run alààyè ní fún wa lọ́rọ̀ ìṣítí wa, ìyìn tó já sí tó gbára já sí ẹ̀rí. À ń padà bọ̀.
Mo kí gbogbo yín pátápátá nílé lóko, níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí lákòókò yìí. Mo kí yín nínú ilé ló wà ní, kódà ilé ìwòsàn ló wà ní, nínú ọ́fíìsì ló wà ní, ibi gbogbo tẹ́ ẹ ti ń wò mí, mo kí yín lákòókò yìí pé ẹ kú wákàtí yìí, ẹ kú ojú ọjà tó dára àti ẹ pé a kú àkókò tó dára. Orúkọ tèmi ni Reverend Dr. Akínọlá Ọlọ́runtóbi, ẹni tí Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ láti jẹ́ adarí ilé Ọlọ́run tí a mọ̀ sí Christ Authority and Life International Ministry Worldwide, èyí tó wà ní Ìmòrú. Bákan náà ni Ọlọ́run tún fún mi ní oore ọ̀fẹ́ láti jẹ́ adarí ní association yẹn ní ẹgbẹ́ PFM, Pentecostal Fellowship of Nigeria, ní Akilẹ̀ Ìjẹ̀bú níbí, ní agbègbè wa níbí. Mo jẹ́ gómìnà tá ń pè ní Premier Province Governor of PFM. Mo kí wa ní orúkọ Olúwa lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run á gbé yín ga fún àkókò yìí. A dúpẹ́ fún wákàtí yìí. Mo dúpẹ́ fún gbogbo ọkàn àti gbogbo etí tó ń gbọ́ mi àti gbogbo ojú tó ń wò mí níbi gbogbo tí wọ́n wà. Ọlọ́run á gbé orúkọ yín ga. Ọ̀rọ̀ yìí yè, ọ̀rọ̀ yín sì ní agbára. Ǹjẹ́ bí afẹ́fẹ́ bó ti ń wọ ibi gbogbo, ogun gba inú afẹ́fẹ́, ó gbà wọnú ayé ènìyàn. Bákan náà ní ọ̀nà àbáyọ, ó ń tipa sí afẹ́fẹ́, ó ń wọnú ayé àwọn ènìyàn. Ǹjẹ́ mo gbàdúrà bí ọ̀rọ̀ yìí ti ń wọnú afẹ́fẹ́, gbogbo ibikíbi tí wọ́n bá ti ń gbọ́ mi àbí tí wọ́n ti ń wò mí, iṣẹ́ ìyanu, ìṣẹ́gun, ìdáǹdè, ìtẹ̀síwájú lórúkọ Jésù kó wọnú ilé yẹn lọ. Gbogbo yòówù kí wọ́n lè máa là kọjá ní àkókò ìyìn yìí lórúkọ Jésù kó padà di ògo. Jésù Olúwa wa, àmín. Mo kí gbogbo yín ní orúkọ Olúwa. Ohun tá a kàn fẹ́ fi gbára wa sọ̀rọ̀ ní àkókò yìí, ó ní a pè ní ìyìn tó padà di ògo.
Ẹlòmíì àwọn òbí pé kí ló dé tí ì ṣe pé àdúrà la fẹ́ gbà? Rárá o, ìyìn ni o. Kí nìdí rẹ̀? Tá a bá sọ nípa ìyìn, à ń sọ nípa kí ènìyàn ó ronú jinlẹ̀, kí ènìyàn ní àròjinlẹ̀, kí ó wo oore tí wọ́n ṣe fún òun. Ìgbà yẹn lèèyàn tó lè sọ pé èèyàn fẹ́ ṣe ìyìn, àbí ìyìn ní ṣe pẹ̀lú ọpẹ́, ó ní ṣe pẹ̀lú mímọ rírì. Tá a wá la lè mọ rírì rẹ̀ fún? Ẹnìkan ṣoṣo tí a lè mọ rírì rẹ̀ ní gbogbo ìgbà, ní wákàtí wákàtí, ìṣẹ́jú ìṣẹ́jú, òun náà ni Ọlọ́run Olódùmarè. Ní Luke chapter 1 láti verse 35, Olúwa rán áńgẹ́lì lọ bá obìnrin kan níbẹ̀ yẹn, orúkọ rẹ̀ a máa jẹ́ Maria, ìyá Jésù. Nígbà tó jíṣẹ́ fún tán, obìnrin yẹn wá bèèrè pé báwo ni àwọn ọ̀rọ̀ tí ẹ sọ yìí, bó ló ṣe máa ṣẹlẹ̀? Torí mo mọ̀ pé nípasẹ̀ ènìyàn, èèyàn ti tiraka, kò lè ṣeé ṣe. Áńgẹ́lì wa sọ pé agbára kan yóò tọ̀ ọ́ wá. Bẹ́ẹ̀ ni English ẹ sọ pé the highest power, yẹn ni agbára tó tóbi jù. A ní high power, a ní higher power, a ní highest power, ṣùgbọ́n agbára tó tóbi jù yóò tọ̀ ọ́ wá. Agbára wo ló tóbi jù? Ó ní agbára Ọlọ́run, èyí tí ó dá ọ̀run, tí ó dá ayé, bẹ́ẹ̀ ni tí ó dá òkun. Láti ọjọ́ tó ti dá òkun, òkun ò sì gbẹ o. Àwọn òkè kéékèèké, àwọn òkè ńlá, gbogbo ẹ̀ ló wà níbẹ̀ títí di àkókò yìí. Ọlọ́run tó mú kí òjò máa rọ̀ ní àsìkò rẹ̀, Ọlọ́run tó dá ènìyàn ní àwòrán ara rẹ̀, òun lẹni tá à ń sọ o. Ẹ̀yin èèyàn Ọlọ́run nílé àti ní oko, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan tá à ń pè ní ìyìn. Mo fẹ́ sọ àwọn àǹfààní tó wà nínú ìyìn àti bí ìyìn bó ṣe lè padà di ògo. Ẹ pàdé mi nínú ọ̀rọ̀ Ọlọ́run. Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 18. Bíbélì sọ fún wa níbẹ̀, ó ní ẹ máa dúpẹ́ ní ìgbà gbogbo, ẹ máa dúpẹ́ ní ìgbà gbogbo. Olùkọ̀wé yìí tí ń ṣe ìránṣẹ́ Ọlọ́run Pọ́ọ̀lù, ó kọ sí àwọn ará Tẹsalóníkà, àwọn tí ó dá Ọlọ́run mọ̀. Àwọn nǹkan kan ló ń ṣẹlẹ̀ sí wọn ní ìjọ Tẹsalóníkà, àwọn ìrírí wọn bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí ìránṣẹ́ Ọlọ́run tí ò yéye yìí ó sọ fún wọn, kàkà kó sọ pé ẹ máa gbàdúrà, ìdí ẹmọ tó sọ fún wọn, ó ní ẹ máa dúpẹ́ ní ìgbà gbogbo. Hallelujah. Tá a bá sọ nípa yíyin Ọlọ́run, àwọn àpẹẹrẹ ń bẹ nínú Bíbélì lọ́pọ̀lọpọ̀. Àwọn tí ó yin Ọlọ́run tó jẹ́ pé èyí wọn padà di ògo, ó padà já sí ọpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní àkókò yìí, nílé àti ní oko, ohun yòówù kó máa la kọjá yóò padà di ẹ̀rí bó ti ń yin Ọlọ́run lórúkọ Jésù. Bí o ti ń fi ọkàn bá mi lọ, mí mọ ipò tó lè wà, ẹ̀rí máa jáde o ní abẹ́ ìyìn yìí. Bákan náà, ẹ jẹ́ ká pàdé mi ní Second Chronicle, yẹn ní Króníkù kejì, bẹ́ẹ̀ ni orí 20 ẹsẹ̀ 15, Second Chronicle chapter 20, kábẹ̀ láti verse 15. Tẹ́ bá kà síwájú, kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Àwọn ìlú mẹ́ta tó tóbi gan wọ́n kóra jọ pọ̀. Kí náà àwọn fẹ́ ṣe? Wọ́n ní àwọn fẹ́ pa Ísírẹ́lì torí pé ó jẹ́ ìlú kékeré, wọ́n láwọn fẹ́ parun, bẹ́ẹ̀ ni torí pé àwọn sì jẹ́ alágbára. Wọ́n kóra jọ pọ̀, wọ́n gbìmọ̀ pọ̀. Nígbà tí Jehoṣafati tó ń ṣe adarí àwọn ọmọ Ísírẹ́lì, olórí ogun, nígbà tó gbọ́ gẹ́gẹ́ bí ènìyàn, ẹ̀rù bà á, àyà fò ó. Àwọn ọmọ Ísírẹ́lì ẹ̀rù bà wọ́n. Báwo la ṣe máa ṣe eléyìí? Báwo la wọ́n wá tọ̀ Ọlọ́run lọ níbi tí wọ́n ti ń gbàdúrà. Ìjẹ́ mọ̀ tí Ọlọ́run ní kí wọ́n ṣe? Tó bá jẹ́ pé èmi àti ẹni, mo mọ̀ pé lọ́kàn rẹ, ó ní Olúwa mọ́ ní ká wọnú àwẹ̀ lọ, ó ní Olúwa ní ká mọ́ ní ká wọnú bíríbírí lọ, ó ní Olúwa sọ pé ká gba orí òkè lọ. Ṣùgbọ́n rárá o. Olúwa sọ fún wa níbẹ̀ yẹn, tẹ́ bá wo verse 22, Second Chronicle 20 verse 22. Nígbà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í kọrin àti sí yin Olúwa, Olúwa sì yan ogun ẹ̀yìn sí àwọn ọmọ Amóni 1, Moabu 2, bẹ́ẹ̀ ni a níbi òkè Séèrì àti àwọn òkè Séèrì tí ó wà ní Júdà, ó sì kọlù wọ́n. Nígbà tí wọ́n bẹ̀ sí, Olúwa ní ẹ máa yìn mí. Inú ìdojúkọ tí wọ́n wà gẹ́gẹ́ bí ènìyàn, àkókò tó yẹ kí wọ́n máa sunkún ni, àkókò ìdààmú ni, àkókò ìṣòro ni, àkókò tó lè sọ pé orílẹ̀-èdè ò dáa, àkókò tó lè sọ pé nǹkan ò lọ déédéé. Ṣùgbọ́n Olúwa sọ fún wọn pé ẹ̀yin èèyàn wọ̀nyí kì í ṣe ènìyàn o, Ọlọ́run ni o. Ó ní èmi ni mo fẹ́ dá sí ọ̀rọ̀ yín. Tó bá dẹ̀ jẹ́ pé èmi ni, ọ̀rọ̀ rẹ ò ní ìdàwẹ̀ mọ́, kò ní ìdàdúrà lákòókò yìí. Ohun tí Ọlọ́run ń bè lọ́wọ́ ni pé ẹ máa yin èmi Ọlọ́run. Bẹ́ẹ̀ nígbà mìíràn ọ̀rọ̀ Ọlọ́run ó máa ń dàbí wèrè, bẹ́ẹ̀ ni létí ẹlòmíì tí ò bá dá Ọlọ́run mọ̀. Báwo ni àwọn èèyàn ó ṣe kó ìbọn wá tí wọn ó kà á da wá, tí ẹrù ó máa bàyàn, tẹ́ ẹ̀ wá ní ká máa jó, ẹ̀ ní ká máa yin Ọlọ́run, ẹ̀ ní ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó yẹ ká dúpẹ́, ó yẹ má ti yin Ọlọ́run. Ẹ̀yin èèyàn Ọlọ́run, Tá ń fi ọkàn tọkàn, ìṣòro tí wọ́n là kọjá yẹn kò yẹ kí wọ́n lè yin Ọlọ́run. Ó yẹ ká máa sọ àsọtẹ́lẹ̀ àbí kí wọ́n máa fèdè fọ̀, máa ga dáadáa, ká máa jẹra mọ́lẹ̀, ká máa larí máa pátá. Olúwa ń wò wá níran ni, kí ló dé? Ṣùgbọ́n rárá, wọ́n kàn rẹ́rìn ni o. Ọ̀rọ̀ rẹ̀ ó já sí ayọ̀ bó bá lè yin Ọlọ́run. Ohunkóhun tó ti là kọjá àbí tó ń là kọjá lọ́wọ́ yọ́rọ́, bó bá lè darapọ̀ láti yin Ọlọ́run, yóò yọrí sí ẹ̀rí. Ohun tó yà mí lẹ́nu rèé o, àwọn ọmọ Ísírẹ́lì ò kúrò níbi tán ti ń yin Ọlọ́run o. Bẹ́ẹ̀ ni bọ́n ṣe ń yin Ọlọ́run báyìí, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Ọlọ́run tí wọ́n yìn, tí wọ́n mọ rírì rẹ̀ tó tó yìn, aṣọre kiri, akiri sóre. Ìjẹ́mọ́ tó ṣẹlẹ̀, ó ló wá yan àwọn ogun ẹ̀yìn, àwọn ogun tá ò fojú rí. Bẹ́ẹ̀ ni sà, àwọn agbára ó dẹ̀ yàn tí wọ́n. Àwọn ìlú mẹ́ta tó kóra jọ pọ̀ tán láwọn ó pa Ísírẹ́lì run. Mí mẹ́ni sọ pé òun ó pa iṣẹ́ rẹ̀ run, mí mẹ́ni sọ pé òun ó pa ayé rẹ̀ run, mí mẹ́ni sọ pé òun ó pa ìdílé rẹ̀ run. Má ṣe kóra jọ pọ̀. Bí àwọn kan yin Ọlọ́run, àwọn ọmọ Ọlọ́run wọ́n ti dá Ọlọ́run mọ̀, wọn ò ní wàhálà mọ́. Ogun náà kì í ṣe tiwọn mọ́. Bọ́n ṣe ń yin Ọlọ́run nínú ìṣòro yẹn, Bíbélì sọ pé àwọn tó kóra jọ pọ̀, ohun tó kàn ṣẹlẹ̀ ni pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Bẹ́ẹ̀ ni wọ́n sì bá wọ́n, gbogbo wọn sì kú lẹ́sẹ̀kẹsẹ̀. Nígbà táwọn ọmọ Ísírẹ́lì máa fi débẹ̀, wọ́n rí pé wọ́n ti dòkú, ogun ti lọ, ìṣòro ti lọ, bẹ́ẹ̀ ni ìdojúkọ ti lọ, inú gbogbo wọn bẹ̀, wọ́n tún bẹ̀ sí ní yin Ọlọ́run sí. Agbára tó wà nínú ìyìn pọ̀, ẹ̀yin ọmọ Ọlọ́run. Ìwọ ló ní èrè tó wà nínú ìyìn o, àwọn àǹfààní tó wà nínú ìyìn, ìwọ ló ní o. Bí ẹ̀gàn àwọn ọmọ Ísírẹ́lì nínú ìyìn bó ṣe di ògo rèé o. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ wo ni ìyìn máa ń ṣe? Ó pọ̀. Ẹ̀yin ará mi nínú Olúwa, àkọ́kọ́ leléyìí, ìyìn ó máa ń mú ìwòsàn wá fún ènìyàn. Bẹ́ẹ̀ bá gbọ́ pé èèyàn ní ẹ̀jẹ̀ ríru, ohun tó fà á ni wípé kò mọ bá ṣe yin Ọlọ́run o. Bóyá dókítà sọ fún ẹ pé o ní ẹ̀jẹ̀ ríru, oògùn àkọ́kọ́ rẹ̀ ni pé kàn lọ́ máa yin Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, kì í ṣègbà tí a bá rí pé nǹkan dára nìkan là ń yin Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, nígbà gbogbo àsìkò tí wọ́n rò pé kò dára yẹn, Ọlọ́run ní reason. Ó mọ ìdí ẹ̀ tó fi ń là kọjá. Nígbà míì tó bá ń la aginjù kọjá, bẹ́ẹ̀ ni, Ọlọ́run fẹ́ mú ògo jáde, ó fẹ́ mú ire jáde. Ìdí nìyẹn tó sọ pé bẹ́ẹ̀ ni, ó lè lásídẹ̀ẹ̀tì nígbà míì, bẹ́ẹ̀ ni, kó dẹ̀ jẹ́ pé ó nídìí. Kì í ṣe Ọlọ́run ló ní kó lásídẹ̀ẹ̀tì, ṣùgbọ́n Ọlọ́run máa máa fàyè gbà ni o. Bẹ́ẹ̀ ni, ó fẹ́ mú nǹkan kan jáde. Nígbà tó bá wà nínú àìsàn, nígbà mìíràn ó rí i pé ó wà nínú ìnira àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Circumstances yẹ, gbogbo nǹkan tó yí ọ ká, ó ń sọ nípa ìdára Ọlọ́run, ṣùgbọ́n ìwọ ń sọ wípé no, Olúwa dára síbẹ̀, Olúwa dára bó ti wù kó rí o, ìdààmú ayé lè pọ̀, síbẹ̀ Olúwa dára. Nínú àìdára tí agbègbè rẹ ń sọ, tí ìwọ bá lè máa rí dídára Ọlọ́run, ohun àkọ́kọ́ ni wípé yóò mú ìwòsàn bá ọkàn rẹ, yóò mú ìwòsàn bá ayé rẹ. Ó yóò kó lè máa là kọjá, yóò mú ìwòsàn bá. Kí ni èkejì tí ìwòsàn tó máa ń ṣe? Ohun kejì rèé tó máa sọ di ògo. Ẹ jẹ́ n sọ ìrírí eléyìí fún yín. Ó ṣẹlẹ̀ ní ilé ìwòsàn kan ní ìlú yìí, mi ò ní dárúkọ, ṣùgbọ́n tá bá ń gbọ́ mi, wọ́n á máa ṣẹlẹ́rìí. Ọmọ mi kan, mẹ́mbà mi kan ló fẹ́ lọ bímọ. Ó ti débẹ̀ nǹkan bí aago 11, mo jókòó, ó ti bí ọmọ yẹn, wọ́n ti gbé ọmọ jáde. Akọ̀gbọ́n wẹ́ẹ̀ bí mo ṣe fẹ́ dìde kí n máa lọlé, ẹ̀mí mímọ́ ní mọ́ tí ì lọ. Olúwa, kí ló ṣẹlẹ̀? Bí mo ṣe jókòó, láàrin ìṣẹ́jú 3, gbogbo nǹkan yí padà. Àwọn nọ́ọ̀sì bẹ̀ sí ń sátọ́ sọ́tún, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ẹ̀jẹ̀ ni o. Ó dẹ̀ dà títí títí tí nígbà tó yá, ọmọbìnrin yẹn dákẹ́. Àwọn nọ́ọ̀sì tó wà ńbẹ̀, nígbà tán ṣe tẹ́ẹ̀sì búlọ́ọ̀kì ní wọn, wọ́n rí i pé àwọn tó bára wọn mu, wọ́n bẹ̀ sí ní donate ẹ̀jẹ̀. Wọ́n ṣe títí títí, àwọn tó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí ní ké. Dókítà ní mi ò ríru eléyìí rí o. Ó pe dókítà mìíràn lọ́gànjọ́ òru. Ah, mo gbàdúrà, mo speak in tongue, mo gbogbo ẹ̀ ní ó ṣẹlẹ̀ o. Ọmọ rèé o, kò jí o. Olúwa ní ọmọ mi, mo ní sà, ó ní bọ́ sí ìta lọ́mọ jó, lọ́mọ yìn mí. Bí mo ṣe pẹ́ńtájọ́ lọ ní nínú ìta la ti ń jó, kò sílùú akàndárin ni. Bẹ́ẹ̀ ni mò ń rá bàbà, ah, ẹ̀bà mi gbé Jésù yìí ga. Bí mo lọ́gànjọ́ òru, mo ń yin Ọlọ́run. Àwọn tó wà bẹ́ẹ̀ pé kí ló ṣe pásítọ̀, mo kàn ń rá bàbà. Bẹ́ẹ̀ ni mo wọnú hospital, mo wọ bẹ̀, mo kàn ń kọrin ọpẹ́. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ìyá ọmọ gan dákú ni tó bẹ̀ sí ní ké pé ọmọ ti kú. Ṣùgbọ́n lójijì ni dókítà pariwo pé pásítọ̀, ẹ máa bọ̀, ọmọ yẹn ti ṣe, ọmọ yẹn ti mì. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ohun tí ìyìn máa ṣe nìyẹn o. Kí ni mo fẹ́ fàyọ? Ọmọ yẹn dẹ̀ dìde. Ọmọ yẹn ní mọ́mì, ìyá ẹ̀ pariwo, ariwo sọ nílé ìwòsàn. Àwọn nọ́ọ̀sì jẹ́wọ́, wọn ní àwọn òrírú eléyìí rí. Ṣùgbọ́n lábẹ́ èyìn, ìrètí tó ti sọnù, àdá ìrètí yẹn padà. Lábẹ́ èyìn, a ògo dé. Lábẹ́ èyìn, ìyanu ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin tá ń wò mí, lórúkọ Jésù, bó ti ń yin Ọlọ́run, agbára Ọlọ́run wọnú ayé rẹ, ìtàn rẹ yí padà, Olúwa bá ọ pàdé. Gbogbo tó ń là kọjá yẹn yóò di ògo ní orúkọ Jésù Olúwa wa, àmín.
Ẹ káàbọ̀ padà. Mo lérò pé A ti gbọ́ ọ̀rọ̀ ìṣítí lórí tí wọ́n ní fún wa, ìyìn tó padà já sí ẹ̀rí. Tí a bá wò ó ní ọ̀pọ̀ ìgbà tí a bá mọ Ọlọ́run yìn, a rí pé ìyìn yíyin Ọlọ́run, tí a bá yin Ọlọ́run, ó máa já sí ẹ̀rí fún ayé wa. Ní ìgbà kan, mo ṣáà jí ní òru gẹ́gẹ́ bí ìṣe mi láti máa gbàdúrà. Mo wá fi mo ní lénìí o, ìyìn mo fẹ́ fi èní dá fún Ọlọ́run, kí n ṣáà tiẹ̀ yin Ọlọ́run. Mo ṣáà bẹ̀rẹ̀ sí í yin gbogbo wákàtí tí mo fi gbàdúrà, mo kàn fi yin Ọlọ́run ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo parí àdúrà ni mo dẹ̀ gba ìpè ayọ̀. Èyí fi ń jẹ́ dá fi ń sọ fún wa pé kò sí ìgbà tàbí àkókò tí a bá ké pe Ọlọ́run alààyè, pàápàá jùlọ tá à ń fún ní oúnjẹ tí ń ṣe yìí, tí ò ní dá, tí ò ní ṣe ohun tí à ń fẹ́ fún wa, tí ò ní ṣe ohun tí ọkàn wa gan ti ń dà níyàn, tí ò ní ṣe fún wa. Lọ́rọ̀ yìí, èmi fúnra mi gan ó yà mí lẹ́nu nígbà tó dé, mo yà bẹ̀rẹ̀ sí, mo lọ ṣe ìjẹ́rìí sọ́gbára Ọlọ́run alààyè ní ìjọsìn pé ah, ohun báyìí báyìí ni mo ṣe, ṣùgbọ́n tí mo dẹ̀ rí pé ó já sí ẹ̀rí fún mi. Tí a bá mọ Ọlọ́run yìn, a máa já sí ẹ̀rí, a máa já sí ọpẹ́, a máa já sí ayọ̀, a máa já sí ìṣelógo, a máa já sí àṣeyọrí, a máa já sí ìdáǹdè, a máa já sí ìfọ̀kànbalẹ̀ lọ́pọ̀ ìgbà ní gbogbo ìgbà tí ẹni, torí ó máa ń já sí ìdáǹdè fáyé wa. A gbọ́dọ̀ kọ́ bí a ti ń yin Ọlọ́run, torí pé oúnjẹ tọ́lọ́run fẹ́ là ń fún yẹn. Nǹkan tọ́lọ́run gbà lọ́wọ́ tó lè gbà lọ́wọ́ wa tó ju ìyìn lọ kò sí. Kò sí dídámọ̀ tí a fẹ́ fún Ọlọ́run alààyè tó ju ìyìn lọ tó máa gbà lọ́wọ́ wa kò sí. A gbọ́dọ̀ mọ bí a ti ń yin Ọlọ́run alààyè. A gbọ́dọ̀ ní ààyè àti ìgbà àti àkókò fún ìyìn láti máa fi oúnjẹ Ọlọ́run alààyè fún tí ń ṣe ìyìn, ká máa yìn ní gbogbo ọ̀nà. Ọjọ́ 8 láti fi pàdé sí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé tí a bá lóhunkóhun tí a bá fẹ́ ṣe tàbí ìpolówó tàbí ohunkóhun, àyè wà láti wá sí ẹ̀ka ìpolówó wa ní NTA Ìjẹ̀bú Òde ńbí, tàbí kí a pa àwọn nọ́mbà tó wà ní ìsàlẹ̀ amóhùnmáwòrán wa yìí. Ọjọ́ 8 láti fi pàdé sí títí ọjọ́ mọ̀jọ́ náà, ẹ máa kọ́ bí a ti yin Ọlọ́run, kẹ́ sì máa yin Ọlọ́run alààyè dédé. Ó dìgbà.